Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ jẹ́ Ọlọ́run tí kò yí padà. A dúpẹ́ nítorí ẹ tún pa wá mọ́ fún ti ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ fún àkókò yìí nítorí ẹ jẹ́ kí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ kó gbòdì láyé wa. Afẹ́fẹ́ tá à ń mí kò gbòdì. Gbogbo jíjẹ tá à ń jẹ, tá à ń mu kò jẹ́ ó gbòdì. A dúpẹ́ lórí àwọn tí ń gbọ́ ètò yìí ní òòrèkóòrè. Lórúkọ Jésù, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa nílé kò ní dí o.
Àmín.
Ojú tẹ́ ẹ fi ń rí wa lórí YouTube kò ní fọ́ o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, àjíǹde ara àti tẹ̀mí yóò máa jẹ́ fún yín.
Àmín.
Lónìí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ̀kọ́ Bíbélì ti èní,
Our teaching of the Bible today,
òun ni a pè ní àdúrà àwí ìyanu.
That is unceasing prayer.
Kí ni a lè fi àdúrà àwí ìyanu yìí wé?
What can we liken unceasing prayer to?
Àdúrà àwí ìyanu ni ó yàtọ̀ díẹ̀ sí àdúrà tí gbogbo èèyàn máa ń gbà ní ìgbà gbogbo.
Unceasing prayer is a little bit different from the prayer that everybody do pray regularly.
Ìdí ni wípé àdúrà yẹn jẹ́ àdúrà tí a kò gbọdọ̀ dá ẹnu dúró.
The reason is that it's a prayer that we must never stop at any time.
A ṣáà máa gbà títí títí títí.
We will persist on it.
Títí a kò gbọdọ̀ dá ẹnu dúró.
We must never stop praying it
Títí àfi tí a bá rí nǹkan tá à ń fẹ́ báyìí.
until we get our desired result.
A máa tẹnumọ́ síwájú àti síwájú.
We will be persistent with it
Nítorí wípé ó jẹ́ àdúrà ìgbà ìpọ́njú.
because it's a prayer of a time moment.
Ó jẹ́ àdúrà àkókò ìṣòro.
It's a prayer of time, the troubling times.
A rí wípé ìpọ́njú yẹn ti wá ń pọ̀ fún ẹni tó ń gbà á.
Maybe the problem or the difficulties are getting much for the person praying it.
Ìdí nìyí, ó ti ń retí, ó ti ń retí, ní ìsìn ó wá takú sí Ọlọ́run.
He has been expectant all this while. Now he said, "No, I'm not going anywhere."
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Hébérù 33,
Let's see what the word of God says in the book of Hebrews,
11:33 to 34.
Chapter 11, verse 33 to 34. Àwọn ẹni nípasẹ̀ ìgbàgbọ́ tí wọ́n ṣẹ́gun ilé ọba.
Ṣé ẹ ti rí báyìí? Ogun la pè yìí.
We call it battle.
Àsìkò yẹn wọn ò ní dá ẹnu dúró mọ́.
That time they will never cease praying it.
Torí wípé wọn ò fẹ́ kí ogun yẹn kó borí wọn.
Because they do not want that battle to overcome them.
Ọ̀pọ̀ ìgbàgbọ́ ni Sátánì ṣe ogun láàrin ogun pé wọ́n lè gbàdúrà kí wọ́n máa tẹ̀síwájú.
Many Christians have been overcome by the devil because they couldn't persist in praying and they will die inside the battle.
Wọ́n á dẹ̀ kú sí i. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tó ń kú, wọn déédéé kú.
That means many believers that die, they don't just die.
Ogun yẹn borí wọn ni.
That battle overwhelmed them.
Ṣùgbọ́n téèyàn ò bá fẹ́ kí ogun ó borí òun, ó gbọ́dọ̀ máa gbà lọ ni.
Then you don't want the battle to overwhelm you. You need to be persistent on it.
Láì sinmi àti láì ṣe àárẹ̀.
Without ceasing, without going weary.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Tí wọ́n ṣiṣẹ́ òdodo, tí wọ́n gba ìlérí, tí wọ́n dí àwọn kìnìún lé ẹnu.
Wọ́n ṣiṣẹ́ òdodo. Wọ́n gba ìlérí. Ẹ ti rí báyìí, ẹni gbàdúrà tó fi ń dí kìnìún ojúkojú kìnìún ayé yìí gẹ́gẹ́ lẹ́nu. Ṣé ṣàdúrà kékeré nù?
Somebody that Somebody that prayed and shut the mouth of the lion, do you think it's a small prayer?
Ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ̀ sọ wá nínú ìwé Daniel orí kìíní yẹ.
The word of God says in the book of Daniel chapter 1.
Àní kà á, bẹ́ẹ̀ bá délé ẹ lọ kà fúnra yín.
You may not go there, but when you get to you can go and read it.
Wọ́n ní àwọn tó dí kìnìún lẹ́nu àti Sédírákì àti Méṣákì àti Àbẹ́dínígò yẹn, àdúrà ọdún 3 náà gbà.
The people that shut the mouth of the lion, like Shadrach, Meshach, and Abednego, they pray for 3 years.
Wọ́n sì gba ààwẹ̀ ọdún 3.
And they fasted for 3 years.
Wọ́n sì jẹ oúnjẹ méjì bí kò ṣe oríṣìí kan, òun náà ní ẹ̀wà
They did not eat any other food other than beans and water.
àtomi. Lóde èní, àwọn mélòó ló lè gbarú ààwẹ̀ yìí?
Today, how many people can fast that kind of fasting?
Ọdún 3 láì jẹ nǹkan míì ju ẹ̀wà nìkan àti omi lọ.
3 years without eating any other meal other than beans and water.
Ẹ rí wípé wọ́n dẹ̀ mọ̀ pé ogun wà níwájú wọn o.
And they never knew there's battle ahead of them.
Ṣùgbọ́n wọ́n ti gbàdúrà ṣáájú ọjọ́ ewu yìí.
But they had prayed ahead of the evil day.
Ogun yìí kò lè jà wọ́n mọ́.
This battle cannot ravage them again.
Ẹ̀yin ẹgbẹ́ mi nínú Olúwa.
You, my brethren, the Lord,
Tó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ máa gba àdúrà yìí láìsí ìdánudúró.
It means we must continue praying without stopping.
Kódà ìwọ tára ti ń fún pé ogun lè jà ọ́ tàbí ó fẹ́ jà ọ́ lórí iṣẹ́, lórí ìdílé, lórí ètò ìbímọ, ìlọ́kọ, ìláya, ó yẹ ká ti bẹ̀rẹ̀ àdúrà yìí.
If you are suspecting that battle may come over you, over your job, over your family, over your fruitfulness, over your finance, over anything, you ought to have commenced this kind of prayer.
Ó sàn kó o gbàdúrà kó o rù
It is better for you to pray and be emaciated or you look lean
ju kó o wá rọ̀bọ̀ bẹ́ẹ̀ de ọjọ́ ikú ẹ̀.
than for you to be fat and robust till your dying day.
Ó sàn gbàdúrà.
Pray.
Gbàdúrà àdúrà yìí.
Pray this type of prayer.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi lónìí, ẹnìkan gbàdúrà, ó dí kìnìún lẹ́nu.
You that you are praying, listening to me, somebody prayed and shut the mouth of the lion.
Ẹnìkan gbàdúrà, wọ́n jù sínú iná, iná gangan ojú kò ojú, iná kò jó.
Somebody prayed and they threw him inside the fiery furnace and they did not burn.
Ṣé ẹ rò pé ìwọ tó ná jó yẹn ò ní Kristi ni?
Do you think those that the fire burned, they did not have Christ?
Ṣé ìwọ tí kìnìún pa jẹ ò kò ní Kristi ni?
Those that the lion killed, do you think they don't have Christ?
Ṣùgbọ́n o fàsìkò àdúrà àti àwẹ̀ rẹ ṣeré.
But the time of your prayer and fasting, you are toying with it.
Ẹlòmíì tiẹ̀ lè gbá oṣù 6, lóun ò lè tẹ̀síwájú.
Some can even pray and say 6 months they cannot continue.
Ta ni ó bọ ọgbà tí ò bá gbà fara rẹ̀?
Who will pray for you if you don't pray by yourself?
Ẹ jẹ́ ká tẹ̀síwájú kẹ́.
Let's pray one. Tí wọ́n pa agbára iná,
Sórí báyìí, wọ́n pa agbára iná.
Tí wọ́n bọ́ lọ́wọ́ ojú idà.
Sórí báyìí, àwọn tó ti jagun fẹ́ bá jagun lórí kan ti bọ̀, idà máa bọ̀ wọ́n lójúkojú, wọn ni wọ́n bọ́.
Tí a sọ di alágbára nínú àìlera.
Nínú ìnira yẹn gan ni wọ́n ti jẹ́ alágbára. Kì í ṣe wípé Ọlọ́run gbé agbára kan wọ̀ wọ́n tó yàtọ̀ sí tiẹ̀.
It's in that infirmity that they were strong, not that God gave them any other power.
Kò extra, kò sí agbára kan tó ìwọ gangan ló jagun tó fi gba agbára.
It is you that will fight the battle to get the power.
Mo gbàdúrà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
I pray you, my listeners,
Oore ọ̀fẹ́ àti agbára tá a fi ṣe èyí, Ọlọ́run ó fi fún wa.
the grace and the power to do this, the Lord will give to us. Tí wọ́n di akọni ní ìjà.
Torí báyìí, wọ́n di akọni ní ìjà, kì í ṣe ìjà ẹkẹ́, ṣùgbọ́n ìjà ogun.
Not the wrestling that you see. Wọ́n lé ogun àwọn àjèjì sá.
Wọ́n lé ogun àwọn tó ń dààmú ayé wọn, wọ́n lé wọn lọ. Ogun oṣó ni, tàjẹ́ ni, tèmèrè ni, tẹlọbọlógo ni.
They put the enemies to flight. The witches, the wizards, The occultic, the charmers, they put them to flight.
Wọ́n lé wọn sá. Wọ́n wá di ọ̀kànràn sí wọn ní ọrùn.
And they became a terror to them.
Wọ́n dẹ̀ lè fi ọwọ́ kàn wọ́n mọ́.
And they couldn't touch them again.
Ah, mo gbàdúrà oore ọ̀fẹ́ tá a fi ṣe èyí, tá a fi gbàdúrà àgbà yọrí sí rere.
The grace to do this, that will pray a prevailing prayer to that they will not just waste us.
Tán kàn ní pa wá dànù lásán. Ọlọ́run ó fi fún wa.
The Lord will give unto us.
Wọ́n ní ogun àjèjì sá. Ẹ jẹ́ á wo 32.
Let's see verse 32 of the same chapter.
Èwo ni èmi ó sì tún máa wí?
Èwo la tún máa wí?
Nítorí pé ayé kò ní tó
Ààyè kò tó fún mi láti sọ ti Gídíónì àti Bárákù àti Sámsìnì àti Jẹ́fítà ti Dáfídì ńkọ́, ti Sámúẹ́lì ńkọ́.
láti sọ àti Bárákù àti Sámsónì àti Jẹ́fítà ti Dáfídì àti Sámúẹ́lì àti ti àwọn wòlíì.
Ah, àwọn ènìyàn yìí gbàdúrà.
These people prayed
Ogun ayé wọn dẹ̀ sá lọ.
and their battle vamoosed.
Kì í ṣe pé èṣù kúrò lórí ilẹ̀ alààyè.
Not that devil left the world for them.
Irú àdúrà bẹ́ẹ̀ ni Jóòbù gbà lọ́jọ́ sí o.
That's the kind of prayer Job prayed,
Tọ́lọ́run fi sọ̀gbà yíká àti ilé ẹ̀.
and God made a hedge around him.
Ṣùgbọ́n tí Ọlọ́run ní àbí èṣù wá sọ fọlọ́run pé kó jẹ́ kóun lọ, pé èṣù sọ fọlọ́run pé Jóòbù ò bẹ̀rù Ọlọ́run lásán.
Devil told God that Job doesn't just If I should touch what he has, he will deny God.
Tóun bá fọwọ́ tọ́ ohun tó ní, ó máa ṣẹ́ Ọlọ́run. Ìdí nìyí tí àyè fi wà fún láti pa ọmọ méje mọ́ lọ́wọ́.
That's why he was able to kill seven of his children.
Síbẹ̀síbẹ̀, Jóòbù ò dẹ̀ ṣẹ́ Ọlọ́run.
Yet Job did not deny God.
Ó borí ìdánwò yẹn.
He overcame the problems.
Ó tún borí ogun yẹn.
He overcame the battles.
Ọlọ́run tún fún ní ọmọ mi.
And God gave him another set of children.
Gbogbo wa, ẹ jẹ́ ká túbọ̀ súnmọ́ Ọlọ́run.
Let us all be closer to God.
À ń lọ ṣọ́ọ̀ṣì, a pera wa lónígbàgbọ́, ò lè gbàdúrà.
You go to church, you call yourself Christian, you cannot pray.
Ó pera rẹ lónígbàgbọ́, ò lè gbàdúrà wí ìyanu.
You call yourself Christian, you cannot pray unceasing prayer.
Inú Ọlọ́run kò dùn sí ọ.
God is not happy with that.
Nítorí òun fẹ̀mí àwọn ọmọ rẹ wéwu nílé ọkọ tó wà.
Because you are gambling with the lives of your children.
Ó fẹ̀mí ìdílé rẹ wéwu, ìwọ ọkọ.
You are gambling with the lives of your family, you the husband.
Ogun tó ń ja ìdílé tó fi ń túká ṣe bí àìlè gbàdúrà yìí ní.
The battle that scatters families is not because of prayerlessness.
Ìṣòro tó dé bọ̀ ìyá tó fi ilé ọkọ àkọ́kọ́ sílẹ̀, ilé ọkọ kẹta, ìkẹrin ló wà.
The problem that has come upon you that you left your first matrimonial home, you are in the third one now.
O ò lè gba àdúrà.
It's because you cannot pray.
Ó máa ní ilé ọkọ ò sàn.
You say you don't, you are not lucky with marriage.
Bó o lọ lé bàbá rẹ náà, kò lè san ọ́.
If you go to your father's house, you cannot be lucky.
Kí ló dé tó bá Ọlọ́run làjà kó sọ ọ́ di ajagun ṣẹ́gun?
Why don't you reconcile with God and make you a champion?
Ìwọ bọ̀dá náà ń kọ́?
What about you, brother?
Ó pera rẹ níránṣẹ́ Ọlọ́run.
You call yourself minister of God.
Ìyàwó kẹta ló wà nílé ẹ̀.
You now have three third wife, some second wife.
Ẹlòmíì ìyàwó kejì. Nítorí pé ogun tó ń jà ò bójútó.
Because the battle ravaging you, don't take care of it.
Ó rọ̀ Ọlọ́run láti ṣiṣẹ́ ìránṣẹ́, kò rọ̀ Ọlọ́run láti bójútó ogun ìdílé ẹ̀.
It's convenient for you to do ministry work, but you cannot face the battle of your life?
Ṣé torí pé ìjọ rẹ ti pọ̀ ló ṣe ń rí obìnrin oríṣiríṣi gbé wálé?
Is it because you have a large congregation, that's why you have different ladies
O wá fẹ́ dojú ìjà kọ òkodoro tó ń jà ọ́.
You don't want to confront the thing that is ravaging you.
Ṣé tó bá wá ń kóbìnrin kiri ìrun, ìyàwó mẹ́ta, pásítọ̀ ẹyọ kan ṣoṣo?
If you are womanizing three women, one pastor,
O kọ̀ kínní, o gbé kejì, o kọ̀ kejì, o gbé kẹta.
you divorce the first one, you get the second one, you divorce the second one, you second You say they are witches, they are wizards.
O sáà sọ pósó ni wọ́n, àjẹ́ ni wọ́n, èmi ni wọ́n. Ó yẹ kí wọn náà kíyè sọ̀rọ̀ ara rẹ̀.
You need to take care of yourself.
Ẹ̀yin bọ̀dá wa ń kọ́?
What about you, our brothers?
O ò lọ́kọ, o ò níyàwó.
No husband, no wife.
Ó sọ pé Ọlọ́run ó ṣe é.
You say God will do it.
Lọ, ogun àwí ìyanu rèé o.
This is unceasing problem.
Lọ bẹ̀rẹ̀ àdúrà lé lórí.
You need to start praying, and the Lord will help us.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Luke orí 18, ẹsẹ̀ 1 sí 8 sọ.
Let's see what the book of Luke chapter 18, verses 1 to 8.
Luke 18, yes.
Ó sì pa òwe kan fún wọn.
Jésù fúnra rẹ̀ wá pa òwe kan fún wa nítorí èyí wípé
Jesus made a
Ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo.
Ká ṣáà máa gbàdúrà ní ìgbà gbogbo.
Kí a má sì ṣàárẹ̀.
A gbọ́dọ̀ jẹ́ kí àárẹ̀ ò mú wa.
Wípé onídàájọ́ kan wà ní ìlú kan tí kò bẹ̀rù Ọlọ́run, tí kò sì ṣe ojúṣàájú ènìyàn.
Onídàájọ́ kan wà ní ìlú kan kò bẹ̀rù Ọlọ́run, Kò sojú ṣáájú ènìyàn.
Opó kan sì wà ní ìlú náà.
Opó kan wà ní ìlú yẹ.
Ó sì tọ̀ wá wípé,
Ó wá tọ̀ onídàájọ́ yìí wá wípé, "Gbẹ̀san mi lára ọ̀tá mi."
"Gbẹ̀san mi lára ọ̀tá mi." Kò sì sú sí nígbà náà
Kò sú sí ní sáà kan, kò sú sí rárá. Wo, onídàájọ́ yìí ò dá opó yìí lọ.
Kò sì sú sí nígbà sáà kan. Ṣùgbọ́n níkẹyìn ó wí nínú ara rẹ̀ pé, bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi kò sì ṣojúṣàájú ènìyàn, ṣùgbọ́n nítorí tí opó yìí ń yọ mí lẹ́nu, èmi ó gbẹ̀san rẹ̀.
Nígbẹ̀yìn, ó wí nínú ara rẹ̀ pé, lóun ò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tóun yìí sojú ṣáájú ènìyàn, opó yìí lójoojúmọ́ ní wálé òun, kò sùn lé ẹ̀ mọ́jú. Tó bá ti sùn, ojú títí ó ti ti délé òun, ó ti ti délé òun, lójoojúmọ́ ní wálé òun. Ó ṣà ń sọ pé kóun gbẹ̀san lára ọ̀tá òun, ó gbẹ̀san.
Kí ó má bàa fi wíwá rẹ̀ nígbàkúgbà dá mi lágara.
Sọ̀rọ̀ báyìí, kó má bàa fi wíwá rẹ̀ nígbàkúgbà dá òun ní agara.
Olúwa sì wí pé,
Olúwa wá sọ fún wa wípé, ẹ gbọ́ o.
Ẹ gbọ́ bí aláìṣòtítọ́ onídàájọ́ yìí wí.
O Aláìṣòtítọ́ onídàájọ́ yẹ, wo ohun tó sọ jáde lẹ́nu.
Ọlọ́run kì yóò ha sì gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀?
Tí òun bá rí àwọn àyànfẹ́ tó ń pe òun, bí obìnrin opó yìí ṣe ń yọ onídàájọ́ ní ẹnu, tóun bá rí ọmọ Ọlọ́run tó ń yọ òun náà ní ẹnu lórí ohun tó ń fẹ́, lórí ìṣòro ẹ̀, lórí ogun ẹ̀, kó ṣáà máa yọ̀ ọ́n lẹ́nu lójoojúmọ́ pé, "Olúwa, mo ti ti dé, Jésù o, mo ti ti dé." Ṣé èmi màmá Abólúwa ẹ̀ ní ó bọ̀ ṣe? Ṣé bí wọ́n ló ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé,
All you, our listeners at home,
ó yẹ kó o mọ̀ wípé àfi kó o gbéra sọ,
you need to get up
kó o dẹ̀ dìde gírí fún ọ̀rọ̀ ara rẹ.
and be firm about your own matter.
Bí aláìṣòtítọ́ onídàájọ́ bá pàpà wá ṣe ohun tí opó yìí ń fẹ́,
If the unrighteous judge could do what the widow was requesting,
Ọlọ́run sọ fún wa pé òun ó ṣe jù bẹ́ẹ̀ lọ.
God said He will do more than that for us.
Ǹjẹ́ o ṣe tán?
Are you ready?
Mo gbàdúrà lórúkọ Jésù. Gbogbo àwa tá a gbọ́ yìí, á gbàdúrà wí ìyanu títí Ọlọ́run ó fi ṣe lórí àwa tá à ń wàásù fún yín.
I pray in the name of All you that you are listening, we will have unceasing prayer until God will do it. Over we that are preaching to you,
Ìrànlọ́wọ́ ńlá tí a fi gbàdúrà wí ìyanu, Ọlọ́run ó gbé wọ gbogbo wa.
the great help that will embark on unceasing prayer, the Lord will release unto us.
To 8.
Tí ó ń fi ọ̀sán àti òru kígbe pè é.
Ṣé o ti rí àwọn aládùúrà wí ìyanu, àtàárọ̀, àtọ̀sán, àtòru, àdúrà yẹn ti wá di ọ̀rẹ́ wọn, wọn gbalé èèyàn lọ, wọ́n ròyìn ìṣòro wọn fẹ́yàn, wọ́n sọ bó ti ń ṣe wọ́n, ogun ayé wọn yẹn, wọ́n kú dàlú Jésù.
They did not disclose their problem to other people.
Wọ́n sunkún sí Jésù.
They rely on Jesus and they weep on Jesus.
Wọ́n sunkún sí Jésù yẹn ní ọrùn.
They share their problem with Jesus alone.
Wọ́n ro ẹjọ́ wọn fún Jésù.
They table their matter before Jesus.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, olùfẹ́ Ìbẹ̀wò program, ẹ dákun, ẹ lọ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.
You, my listener, You, the lover of this program, please go and do same.
Lọ gbàdúrà títí Ọlọ́run ó fi ṣe.
Go and pray until God will do it.
Tó bá jẹ́ ẹkún ní súnmọ́.
If it requires weeping, weep.
Tó bá wù ọ́ kó gbàwẹ̀, gbàwẹ̀.
If you need to fast, fast.
Tó bá Ohun tó bá ṣà lè ṣe, tó bá ti ti ibi iṣẹ́ dé, ò níṣẹ́ méjì ju àdúrà lọ.
Whatever you can do, once you come back from work, embark on the prayer and the Lord will do it.
Ọlọ́run ó ṣe o. Ẹ jẹ́ ká tún wo nǹkan míì.
Mo wí fún yín, yóò gbẹ̀san wọn kánkán.
Ọlọ́run ṣèlérí fún wa lónìí o.
Ẹ̀yin aládùúrà wí ìyanu.
You that you are involved
Ó lóun ó gbẹ̀san kánkán.
He said he will avenge speedily.
Ọlọ́run lóun ó gbẹ̀san kánkán.
The Lord said he will avenge them speedily.
Ọlọ́run lóun ó gbẹ̀san kánkán.
He will avenge them speedily.
Ẹ lọ bẹ̀rẹ̀ àdúrà wí ìyanu tí Ọlọ́run ó fi ṣe é.
Go and start on season prayer until God will do it.
Gbogbo ènìyàn ò lè máa gbégbé ayé ìrọ̀rùn pọ̀pọ̀ ṣìnṣìn.
Everybody living a comfortable life.
Ẹ̀yin tó kú dojúkọ lọ́wọ́lọ́wọ́.
You that you are facing battles.
Ẹ̀yin tí ikú dojúkọ lọ́wọ́lọ́wọ́.
You that you are facing death threats.
Ẹ̀yin tí àìsàn dojúkọ lọ́wọ́lọ́wọ́.
You that you are facing sickness.
Má rò pé oògùn òyìnbó, oògùn ilé babaláwo ló kàn.
Don't think about this or drug we settle it.
Ó jẹ́ lọ bọ́lọ́run rẹ̀ làjà. Òun ló dá ọ sáyé.
Go and settle with God.
Òun lọ́lọ́run rẹ.
He created you. He's your God.
Ó mọ̀ pé òun ṣe nǹkan, ogun já ọ.
He knows battles are ravaging you.
Tó bá wá rí bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ àdúrà lórí ju pálí o.
If you that the case, start your prayer earnestly and the Lord will help you.
Ọlọ́run ó fi fún ọ ṣe o. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Luke sọ fún wa. Luke 11:5 to 13.
Luke 11, chapter 5.
Ó sì wí fún wọn pé, ta ni nínú yín tí yóò ní ọ̀rẹ́ kan
Ó wí fún wọn pé, Ó tún àdúrà àwí ìyanu ló tún tẹ̀síwájú níbí. Jésù gan wá sọ̀rọ̀. Ta ni nínú yín tó ní ọ̀rẹ́ kan
tí yóò sì tọ̀ ọ́ lọ láàrin ọ̀gànjọ́,
Ọ̀rẹ́ rẹ̀ yẹ ọ̀rẹ́ rẹ̀ ó wá tọ̀ wá láàrin ọ̀gànjọ́ òru wípé,
tí yóò sì wí fún un pé, ọ̀rẹ́, yá mi ní ìṣù àkàrà mẹ́ta,
ọ̀rẹ́, fún mi ní ìṣù àkàrà mẹ́ta, yá mi.
Nítorí ọ̀rẹ́ mi kan ti àjò bọ̀ sọ́dọ̀ mi.
Nítorí ọ̀rẹ́ òun ní àlejò sílé lọ́wọ́lọ́wọ́.
Èmi kò sì ní nǹkan tí èmi ó gbé
Kò sí oúnjẹ tí ó gbé kalẹ̀ fún àlejò rẹ̀, ó sì mọ̀ pé ọ̀rẹ́ òun ní oúnjẹ sílé.
Tí òun ó sì gbé inú ilé dáhùn wí fún un pé,
Ṣé ọ̀rẹ́ rẹ̀ yẹn lè sọ fún pé,
má yọ mí lẹ́nu,
Kó sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé, "Ah, ó ṣe wá béèrè oúnjẹ lọ́wọ́ mi lọ́gànjọ́ òru?"
A ti sé ilẹ̀kùn mọ́.
Òun ti tilẹ̀kùn ilé wọn mọ́yàn lẹ́nu.
Àwọn ọmọ mi sì ti ń bẹ lórí ẹní pẹ̀lú mi.
Àwọn ọmọ òun ti sùn pẹ̀lú òun lórí ẹní.
Èmi kò lè dìde fún ọ.
Òun kò lè dìde fún ọ.
Mo wí fún yín, bí òun kò tilẹ̀ fẹ́ dìde, kí ó fi fún un,
Mo wí fún yín, bí òun kò tilẹ̀ fẹ́ dìde, kó fún ní ìṣù àkàrà mẹ́ta yìí, Nítorí ó ń ṣe ọ̀rẹ́ rẹ̀.
nítorí tí ń ṣe ọ̀rẹ́ rẹ̀. Ṣùgbọ́n nítorí àwí ìyanu rẹ̀ yóò dìde.
Nítorí àwí ìyanu lóru, ó ń kanlẹ̀kùn ilé gbùgbùgbù, gbogbo ènìyàn àdúgbò ń gbọ́. Ó dẹ̀ ń ké lẹ́yìn ilẹ̀kùn ẹ̀ wípé, fún mi ní ìṣù àkàrà mẹ́ta, mo ní àlejò sílé. Bí ò tiẹ̀ fẹ́ dá lóhùn, ohun tó ń fún lẹ́yìn odi ní ẹ̀yìn ilẹ̀kùn àti gbogbo bó ṣe ń kígbe pé, bòmí láṣìírí, ọ̀rẹ́ mi tí mo gbé sílé kò sóúnjẹ tí ó jẹ, òun gan ò lóúnjẹ, fún mi ní ìṣù àkàrà mẹ́ta torí Ọlọ́run, jọ̀ọ́ ṣàánú mi. Bí ò tilẹ̀ fẹ́ ṣe é, nítorí àwí ìyanu àti ilẹ̀kùn ilé ẹ̀ tó ń kàn, á dìde, á ṣe.
Yóò sì fún un pọ̀ tó bí ó ti ń fẹ́.
Á fún pọ̀ tó bó ti ń fẹ́.
Èmi sì wí fún yín, ẹ béèrè, A ó sì fi fún yín.
Mo wí fún yín, ẹ béèrè. Ọlọ́run ní kó o béèrè, àwí ìyanu lọ̀rọ̀ rẹ ń fẹ́.
God is saying you ask because your matter requires unceasing prayer.
Kí ló dé tó wà lè ṣe?
Why can't you do it?
Ọ̀lẹ yìí ò dáa o.
Laziness is not good.
Ah, mo gbàdúrà, o ò ní dọmọ nu.
I pray you not lose children.
O ò ní dọkọ nu.
You will not lose your husband.
O ò ní daya nu.
You will not lose your wife.
Tẹ́ bá tiẹ̀ tún kọra yín ṣe bẹ́ẹ̀ máa gbọ́ra yín.
Even if you divorce, you will hear about yourself.
Ṣùgbọ́n tikú yìí tikú yìí ó le díẹ̀.
But if somebody dies, that is serious.
Kí ló dé tí ẹ bẹ̀rẹ̀ àdúrà nínú ẹbí yẹn?
Why don't you start praying in that family?
Kí ló dé tó o lè súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ?
Why don't you move closer to God than before?
Kí ló dé tó o fa ọkàn rẹ ya níwájú Ọlọ́run?
Why don't you rend your heart apart?
Mo gbàdúrà, Ọlọ́run ó ṣe o.
I pray the Lord will do it.
Ẹ̀yin ó sì rí, ẹ kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín.
Ẹ kanlẹ̀kùn, á ṣí sílẹ̀ fún yín.
Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè, ó rí gbà.
Ẹni bá béèrè, ó ń rí gbà.
Ẹni tí ó bá sì wá kiri, àti ẹni tí ó ni a ó ṣí sílẹ̀ fún.
Ẹni bá wá kiri, àti ẹni tí ó kànlẹ̀kùn, òun la ṣí sílẹ̀ fún o. Praise the Lord to 13.
Hallelujah.
Ta ní í ṣe bàbá nínú yín tí ọmọ rẹ̀ yóò béèrè àkàrà lọ́dọ̀ rẹ̀?
Ṣé o ti rí i? Bàbá wo ló lè bẹ ọmọ lè béèrè àkàrà lọ́wọ́ ẹ̀?
Tí ó jẹ́ fún un ní òkúta, tàbí ó ń béèrè tí ó jẹ́ fún ní ejò dípò ẹja, Tàbí ó sì béèrè ẹyin, tí ó jẹ́ fún un ní àkéekèe?
Tí ó jẹ́ fún ní òkúta, tàbí ó béèrè ẹja, tí ó fẹ́ fún gbé ejò lé lọ́wọ́? Tó béèrè ẹyin, Ṣé o rí báyìí?
Ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú bá mọ bí a ti ń fi ẹ̀bùn dídára fún àwọn ọmọ yín, mélòó mélòó
Àwa ènìyàn búburú tá a fún àwọn ọmọ wa ní ẹ̀bùn tó dára, mélòó mélòó ni bàbá wa tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ fún wa.
yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ àwọn tó ń béèrè lọ́dọ̀
Ṣé o ti rí báyìí? Gbogbo ohun tá a nílò nínú ayé, iwájú Ọlọ́run ló wà.
All that we need in the world, they are before God.
Bàbá dẹ̀ ní kèfèrí ní owó ló nígbàgbọ́ ni ọ́.
They say they are not
Ìwà kèfèrí ló ń wù yìí o.
You are behaving like a Gentile.
Kò ní ràn ọ́ lọ́wọ́ o.
It will not take you anywhere.
Àfi kó o Kó o jọ̀wọ́ ara rẹ.
Just surrender yourself.
Gbogbo ó bá nílò àdúrà, lọ gbà á.
Whatever that requires One that requires fasting, You need to break out.
Èyí tó bá nílò àwẹ̀, lọ gbà á. Ó jára nù. Ó ń ṣe kùọ̀kùọ̀.
You are too sluggish.
Jára nù.
You need to brace up.
Fàwẹ̀ jára nù.
Use fasting to brace up.
Fàdúrà jára nù.
Use prayer to brace up.
Fàwí ìyanu jára nù.
Use unceasing prayer to brace up.
Wo Fi oorun sísùn gan, má fi oorun kún ojú rẹ.
Don't give your eyes sleep.
Lọ gbàdúrà títí ayọ̀ rẹ ó fi kún.
Go and pray until your joy will be full.
Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
May the Lord help us.
Mo wá ń sọ fún wa wípé àdúrà àwí ìyanu yìí ó ṣe pàtàkì.
And now tell us that this unceasing prayer is very essential.
Tẹ́nìyàn ò bá lè gbà á, olúwa rẹ̀ ti kó ara rẹ̀ sínú wàhálà.
If you cannot pray it, that person is already in problem.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Ìṣe Àpọ́sítélì orí 12 ẹsẹ̀ 1 sí 5 sọ lórí àdúrà àwí ìyanu.
Acts 12, 1 to 5. Ní àkókò ìgbà náà, ní Hẹ́rọ́dù ọba sì na ọwọ́ rẹ̀
Lákòókò ìgbà náà, Hẹ́rọ́dù ọba, ó bá nawọ́ ẹ̀
láti pọ́n àwọn kan lójú nínú ìjọ.
láti pọ́n àwọn ènìyàn lójú nínú ìjọ.
Ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù.
Gáú ló pa Jákọ́bù, ó fi dà pa á.
Nígbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù,
Ó rí i pé àwọn tí ìsọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì tó kù, ó dùn mọ́ wọn nínú.
Ó sì na ọwọ́ mú Pétérù.
Lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti lọ́wọ́ mẹ́lòmíì tá a pè ní Pétérù.
Ó sì jẹ́ ìgbà ọjọ́ àìwúkàrà.
Ọlọ́run kò yọ Pétérù, ìgbà àjọ àìwúkàrà ni wọ́n dẹ̀ pààyàn lákòókò náà.
Nígbà tí ó sì mú, ó fi sínú túbú.
Nígbà tó mú, Ó fi sínú túbú.
Ó fi lé ẹ̀ṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́
Ó fi lé ẹ̀ṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa ṣọ́ ọ.
láti máa ṣọ́ ọ. Ó rò láti mú jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá.
Ṣẹ̀gbá yìí, tó a bá ti ṣe àjọ ìrékọjá tán, kankan mú jáde kan pa á.
Nítorí náà wọ́n pa Pétérù mọ́ nínú túbú.
Wọ́n pa mọ́ nínú túbú o.
Ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run.
Ibi tí mò ń lọ nìyí. Ìjọ Ọlọ́run, nígbà tó rí i pé ó ti pàkan lójijì, ó bọ́ sójijì lára wọn.
When the church saw that they had killed one of them,
Gbogbo ìjọ wá dúró lójú kan náà.
the whole church stood together.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gba àdúrà.
They started praying.
Àwọn náà bẹ̀rẹ̀ àwí ìyanu.
They started on prayer.
Pétérù ò gbọdọ̀ kú o. Kò gbọdọ̀ mẹ́lòmíì nínú wa mọ́.
Peter must not die. He must not take another person among us.
Olúwa jọ̀ọ́ bá wa rẹ́yìn Hẹ́rọ́dù o.
Lord, put an end to this.
Wo wọn, Ọlọ́run rẹ́yìn Hẹ́rọ́dù.
The Lord saw to the end of Herod.
Lẹ́yìn ìgbà tó rẹ́yìn ẹ̀ tán,
After destroying Herod, he couldn't kill Peter again.
kò tún rí Pétérù pa. Praise the Lord.
Hallelujah.
Ṣe rí báyìí?
Can you see?
Kí ló dé tí ìwọ náà ò lè fàyè ẹ̀ fún Jésù?
Why? That you cannot give your life to Christ.
Kí ló dé tó ò lè gbàdúrà?
Why can't you pray?
Ṣe bó o lẹ́nu?
After you have a mouth.
Kí ló dé tó ń wá kí ìránṣẹ́ Ọlọ́run ó gbà àwẹ̀ àtàdúrà lórí tiẹ̀?
Why you looking for minister of God to fast and pray for you?
Ṣé ẹnu tiẹ̀ yẹ wọ́n ṣe bẹ̀ sí?
Your own mouth, is it so that you cannot use it to pray?
Kò ṣeé gbàdúrà? Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Hẹ́rọ́dù tí ń pààyàn.
Look at what happened to Herod that was killed.
Nínú ìwé ibi tá à ń kà yìí náà ni Ìṣe Àpọ́sítélì orí 12, verse 21 to 22.
From verse 21 to 22.
Nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú jáde.
Rárá, ohun tó ṣẹlẹ̀ sóhun náà.
Lọ́jọ́ àfiyèsí kan, Herod gúnwà,
Lọ́jọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù tó mú èèyàn yìí, ó gún wà.
Ó jókòó lórí ìtẹ́, Ó sì ń sọ̀rọ̀ fún wọn.
Ó jókòó lórí ìtẹ́. Ó ń sọ̀rọ̀ fáwọn ènìyàn.
Àwọn ènìyàn sì yóò wí pé ohun Ọlọ́run ni, kì í sì ṣe ti ènìyàn.
Àwọn ènìyàn wá hóyè. Wọ́n wá fi Hẹ́rọ́dù ṣe Ọlọ́run, pé kì í ṣe ohun ènìyàn.
Lójú kan náà, áńgẹ́lì Olúwa lù ú, nítorí kò fi ògo fún Ọlọ́run.
Lójú kan náà, áńgẹ́lì Olúwa lù ú, kò fi ògo fún orúkọ Olúwa.
Ìdí sì jẹ́, ó sì kú.
Ìdí jẹ́, Òrìṣẹ́ wọ́n rí sà, gbogbo ẹ̀ dìde ni, ó dẹ̀ kú. Àdúrà tí gbogbo ìjọ gbà, ó mú.
The church that the whole church prayed, the prayer they prayed,
Èdè ìjọ èdè àdúrà ìjọ ó dì í.
The effect of the prayer caught up with him.
Kò réèyàn pa lẹ́yìn Jákọ́bù.
He couldn't kill anybody after that.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, kí lẹ̀ ń wò?
All the children of God, what are you looking at?
Ẹni wọ́n ti ń kó nígbàgbọ́.
He said they are kidnapping Christians.
Wọ́n lọ ṣọ́ọ̀ṣì.
They are going to church.
Ẹ̀ẹ́dẹ̀ dákun kí gbogbo wa gbàdúrà.
Why don't you come together and pray?
Kò nídìí kẹ́nìkan máa kọ́ wa láti gbàdúrà yìí.
We don't need to wait for anybody to teach us to pray.
Ìtìjú ni fún ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì kan máa sọ pé ẹ gbàdúrà o, ẹnìkan bọ̀ ní ṣọ́ọ̀ṣì o.
It's a shame for Christians to say pray.
Ẹ kò yẹ kó dé ṣọ́ọ̀ṣì wa o.
Somebody is coming to our church.
Àdúrà yóò ti yẹ ká gbà sẹ́yìn.
We ought to have prayed this prayer a while ago.
Ó yẹ ká ti gbàgbà àwí ìyanu ni wọ́n.
We need to have involved ourselves in unceasing prayer.
Àdúrà àwí ìyanu ni wọ́n.
They are unceasing prayer.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń du oko, tẹ́ ẹ ń du òwò, tẹ́ ẹ ń du gbogbo iṣẹ́, tẹ́ ẹ ń du gbogbo ẹ̀.
Looking for Trade, business.
Ṣé ẹ rí nǹkan tí ò ní jẹ́ kéèyàn ó jèrè ohun tó ń ṣe yẹ? Ó ní àdúrà àwí ìyanu tó gbà o.
What will not allow you to enjoy your labor is unceasing prayer that you need to pray over the enemies.
Lórí àwọn ọ̀tá. Lórí ọ̀tá tí ò fẹ́ kó o jẹun ọmọ.
Over the enemies. That doesn't want you to enjoy the fruit of your labor.
O ò jẹun ọkọ títí dì sí.
You never enjoy your matrimony.
O ò tún jẹun ọmọ.
You never enjoy your children.
Ó dáa, kí ayé kí ló wá wá?
What kind of life have you come to?
Ó dẹ̀ níwọ̀ ìyá àjọ.
And you say you are the patron of the church.
Oníwọ̀ pásítọ̀ ìjọ.
You are the patron of the church.
Oníwọ̀ akọrin ìjọ.
You are the choir in the church.
Gbogbo ohun tí wọ́n ń pè mọ́ onílù ìjọ.
You are the drummer in the church.
Áá, kí ló wá dé?
How come?
Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run.
Let's be closer to God.
Àwí ìyanu àdúrà ṣe pàtàkì. Ẹ jẹ́ ká sáré parí ti Pétérù yìí.
Unceasing prayer is very important. Let's round off with that.
Ṣùgbọ́n mo Mo kàn fi yé yín pé tí a bá lè gbàdúrà wí ìyanu.
I just tell us you can pray unceasing prayer.
Tọkọ àtaya bá so ọwọ́ wọn tí wọ́n gbà wọ́n máa rèsì lẹ́sẹ̀kẹsẹ̀.
If husband and wife should join hands and pray, they will get instant results.
Wọ́n á lè ṣoṣù 3.
They cannot do 3 months.
Débi tí wọ́n ti ẹ̀ lu ọdún 3 bíi ti Daniel, Ṣèdírákì, Méṣákì àti Àbẹ́dínígò.
They cannot even do 3 years like Daniel, Meshach, Shadrach, and Abednego.
Ọlọ́run Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká wo ti Ìṣe Àpọ́sù tó pa Pétérù mọ́ pẹ́pẹ́ sínú túbú o.
Let's see where they kept Peter in prison.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹfà o.
Nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú jáde.
Ọjọ́ tí Hẹ́rọ́dù fẹ́ mú jáde kóun bá lè pa á.
Ní òru náà Pétérù sùn ní
Àdúrà wí ìyanu ran Pétérù lọ́wọ́. Ẹ̀hín.
Ní òru náà Pétérù sùn ní àárín àwọn ọmọ ogun méjì.
Lóru náà. Ọmọ ogun méjì gbàǹdù náà fi sọ Pétérù.
A fi ẹ̀wọ̀n méjì dè é.
A sì fi ẹ̀wọ̀n méjì dè é.
Ẹ̀ṣọ́ sì wà ní ẹnu ọ̀nà.
Ẹ̀ṣọ́ wà lẹ́nu ọ̀nà tán sọ́lé túbú.
Wọ́n ń ṣọ́ túbú náà. Sì wò ó.
Sì wò ó.
Áńgẹ́lì Olúwa dúró tì í.
Áńgẹ́lì Olúwa dúró ti Pétérù.
Ìmọ́lẹ̀ sì mọ́
Lẹ́sẹ̀kẹsẹ̀ ìmọ́lẹ̀ sọ̀gbà yíká.
Nígbà tí ó sì lu Pétérù pẹ́pẹ́ ní ẹ̀gbẹ́, ó jí.
Bó ṣe gbáńgẹ́lì yẹn ṣe lu Pétérù pẹ̀pẹ́ báyìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ Pétérù jí.
Ó ní, "Dìde kánkán."
Ó sọ fún láàrin nǹkan tó wà, ẹ̀wọ̀n wà lọ́wọ́ ẹ̀, ó wà lẹ́sẹ̀ ẹ̀, ìṣọ́ méjì ń sọ, áńgẹ́lì dúró, ìmọ́lẹ̀ dé. Lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe lu pẹ́pẹ́ báyìí, ẹ̀wọ̀n ọwọ́ ẹ̀ bọ́, tẹsẹ̀ bọ́.
Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀ kúrò lọ́wọ́
Ó bọ́ sílẹ̀ lọ́wọ́ àtẹsẹ̀.
Áńgẹ́lì náà sì wí fún un pé, "Di àmùrè."
Áńgẹ́lì sọ fún wípé, "Di àmùrè tán bọ́ lára rẹ, so sálúbàtà rẹ."
Ó sì
Ó di àmùrè lẹ́sẹ̀kẹsẹ̀, ó so sálúbàtà.
Ó sì wí fún un pé,
Ó wá wí, áńgẹ́lì wá sọ fún pé, "Dá aṣọ rẹ bora, máa tọ̀ mí lẹ́yìn."
"Dá aṣọ rẹ kí o sì máa Òun sì jáde.
Ó sì jáde, ó ń tọ̀ lẹ́yìn.
Ó ń tọ̀ Kò sì mọ̀ pé
Kò sì mọ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ó rò pé òun lálàá ni.
Láti ọwọ́ áńgẹ́lì náà.
Látọwọ́ áńgẹ́lì náà. Ẹ wo àdúrà tíjọ fi ìtara gbà.
See the prayer that the church pray in eagerness.
Kí ló dé ọkọ àtìyàwó ẹ bára yín jà?
Husband and wife stop fighting each other.
Á ní kẹ́ ẹ gbàdúrà àgbà pé ó ní, "Daddy, ẹ lọ gba tiyín, ọ̀tọ̀ lèmi náà ó gba tèmi."
How they get prayer, you say, "Daddy, pray your own separate, let me pray my own separate."
Ẹ̀yin méjèèjì lógún jà.
Both of you are being affected by the battle.
Ẹ lè ṣẹ́ ogun yìí nínú àìsí ìṣọ̀kan.
You cannot conquer this battle individually.
Àdúrà wí ìyanu nílò ìṣọ̀kan.
Unceasing prayer needs unity.
Ọlọ́run ó mọ̀ ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ah, ìjì ayé ò ní gbá wa lọ.
The storm of the world will not carry us.
Gbọmọgbọmọ ò ní gbọmọ wa.
The kidnappers will not kidnap our children.
Gbárégbáré ò ní gbáre wa.
The blessing snatchers will not snatch our blessings.
Ṣùgbọ́n ó ṣe bí òun wà ní ojú ìran.
Ó wà, ó rò pé òun wà ní ojú ìran.
Nígbà tí wọ́n kọjá ìsọ̀ kìíní àti èkejì.
Wọ́n kọjá gbogbo ìsọ̀ kínní, ìsọ̀ kejì.
Wọ́n dé ẹnu ọ̀nà ìlẹ̀kùn irin
Wọ́n dé ẹnu ẹ̀rìn ọ̀nà irin tí ó lọ sí ìlú.
tí ó sì lọ sí Tí ó sì fúnra rẹ̀ ṣí sílẹ̀ fún wọn.
Ó ṣí sílẹ̀ fún wọn.
Nígbà tí wọ́n sì jáde, wọ́n lọ títí ní ọ̀nà ìgboro kan.
Nígbà tó jáde. Ẹ jẹ́ ká wo 13 to 19. Ó yá, ó yá.
Bí ó sì ti kan ilẹ̀kùn ẹnu ọ̀nà ọmọbìnrin kan.
Níbi tí wọ́n gbé gbàdúrà sí ibẹ̀ lẹ̀mí Ọlọ́run darí ẹ̀, níbi tí gbogbo èèyàn péjọ tán gbàdúrà lé lórí.
Ọmọbìnrin kan tí à ń pè ní Ródà.
Bó ṣe ń kanlẹ̀kùn bí eléyìí, ọmọkùnrin kan tí à ń pè ní Rọ́dà ń sọ pé, "Ah, Pétérù ti dé."
Nígbà tí ó sì ti mọ ohùn Pétérù, Kò ṣí ilẹ̀kùn fún ayọ̀.
Ó mọ ohùn Pétérù. Kò sílẹ̀kùn fún ayọ̀.
Ṣùgbọ́n ó súré wọlé.
Ó súré wọ ibi tó ti ń gbàdúrà.
Ó sì sọ pé,
Ó sọ fún wọn pé Pétérù ti dé. Ó dúró lẹ́nu ọ̀nà báyìí, ó ń kanlẹ̀kùn.
Wọ́n sì wí fún un pé,
Wọ́n wá sọ fún wí, àwọn tó ń gbàdúrà sọ fún wípé, Àbí aṣiwèrè ni ọ́ ni?
wọ́n ń ṣiwèrè.
Bóò ni Pétérù ó sì dé lọ́gànjọ́ òru yìí?
Ṣùgbọ́n ó tẹnumọ́ gidigidi pé, bẹ́ẹ̀ ni sẹ́.
Ó tẹnumọ́ gidigidi pé, Àní Pétérù ti dé.
Wọ́n sì wí pé, áńgẹ́lì rẹ̀ ni.
Wọ́n ní áńgẹ́lì rẹ̀ ni.
Ṣùgbọ́n Pétérù ń kọkùn síbẹ̀.
Pétérù ń kànlẹ̀kùn kíkankíkan.
Nígbà tí wọ́n sì ṣí ilẹ̀kùn, wọ́n rí, ẹnu sì yà wọ́n.
Nígbà tó ṣílẹ̀kùn, Ẹnu yà wọ́n. Ṣé o ti rí àdúrà wí ìyẹn ni?
Can you see unceasing prayer?
Ẹ̀yin màmá mi nílé, ẹ̀yin bàbá mi nílé, ẹ̀yin àbúrò mi, àtàwọn ọmọ bíbí mi.
You, my mothers at home. You, my fathers at home. You, my younger ones at home. And my children at home.
Àkókò ti tó.
It is high time.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ àdúrà yìí.
Let's start this unceasing prayer.
Gbígbà rẹ̀ ṣe pàtàkì.
Praying it is very important.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ á gbàdúrà.
Shall we pray?
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Àdúrà yìí, oore ọ̀fẹ́ àtàgbára tó lúkúlùkù ó fi múra sọ̀rọ̀ ara rẹ̀ níwájú Ọlọ́run. Tẹ́sù ò ní ṣe wá jákujàku jákujáku. Ọlọ́run ó fi fún wa.
Amen.
Ayé wa ó gbàtúnṣe.
Àmín.
Iṣẹ́ wa ó gbàtúnṣe.
Àmín.
À á gbàdúrà àgbà àwí ìyanu.
Àmín.
À á ṣàṣeyọrí lórí ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Àṣẹ ọ̀run gùn.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Gbogbo olùrọ́rọ́, olùgbẹ̀sọ, olùfisùn, olùdènà tó lè dìde sí wa, tó lè dìde sẹ́bẹ̀ àtàdúrà náà, Olúwa kó run wọ́n dànù.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí YouTube, kò ní sún yín o.
Àmín.
Owó tẹ́ fi ń ra dátà kò ní sún yín.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Ẹ̀yin náà tẹ́ ẹ mọ̀ pé a wà lórí YouTube, ẹ lọ ra dátà, ẹ béèrè ìbẹ̀wò pẹ̀lú Ọlọ́run, ẹ rí mi bẹ́ẹ̀. Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.